الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم، وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته. Mo kí gbogbo ojú tí ń wò mí káàkiri gbogbo àgbáńlá ayé. Àlékún àánú Ọlọ́run kó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé. Ìfẹ́ fa ọ̀rọ̀ gùn lórí prógrámù yìí. Àbábọ̀ kóòtù èyí tí Ògo Ìlọrin pé ilé ẹjọ́, tí Ògo Ìlọrin pé ẹjọ́ tí wọ́n pe Àfá Jàbàtà àti Tanímọ̀lá tí a pè wọ́n lẹ́jọ́, àbọ̀ rẹ̀ ni mo fẹ́ mú wá. Dóòkè kò necessary much láti sọ̀rọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n mo fẹ́ sọ̀rọ̀ nítorí àwọn ìdí kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́ òun ni wípé torí ẹni tí ó lọ lè mú wrong information wá, kódà kìí ṣe pé nítorí pé kó lè kí information lè favour Ògo Ìlọrin àbí láti fi tàbùkù àwọn second party rárá, ṣùgbọ́n ó lè dá confusion lẹ̀, kódà lọ́dọ̀ ẹlẹ́sìn mi ó lè dá confusion lẹ̀ tí wọ́n rí ìjà náà gẹ́gẹ́ bí wípé ẹ̀yìn Ọlọ́run ṣe wọn, Ọlọ́run mú wọn. Ìjà yẹn ò dé level wípé Yorùbá máa sọ̀rọ̀ kan wá ní tá a bá ń jà bíi ká kú kọ́, kò dé level báwọn. Èyí wò ní ẹlẹ́ẹ̀kejì òun ni wípé nínú àwọn tí wọ́n jẹ́ àwọn tí a pè lẹ́jọ́ yìí, a ti rí ẹnìkan tó ti gbé audio jáde láàárọ̀ yìí tí wọ́n ti kóra, àwọn ti send ẹ̀ sí mi, tí ń sọ̀rọ̀ ní sọ gbígbà wípé ẹni fi ń dunra rẹ̀ nú àbí kí ní dun àwọn èèyàn rẹ̀ nú, gbígbà wípé ẹjọ́ náà ti favour àwọn, ń sọ̀rọ̀ bí àfi bíi pé wọ́n ti dájọ́ ní ṣe ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ibi tèmi fẹ́ lọ òun ni wípé ẹni tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ ní ṣókí, kí ní kálukú lè mọ bó lọ̀rọ̀ ti rí. Ẹ kúkú tí mọ péjì tó àìgbé àní gbérọ́ wá. Kódà bí nǹkan ò bá favour wa, tó bá jẹ́ pé àwa la ṣe mistake kan níbẹ̀, àwa ó sọ pé mistake báyìí báyìí ó wáyé láti kí àwa. Ṣùgbọ́n alhamdulillahi, Ọlọ́run ò jẹ́ ó rí bẹ́ẹ̀ rárá. Ní tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ lónìí ni pé case Tanímọ̀lá òun ni wọ́n kọ́kọ́ pè nínú àwọn case méjì tá a ní. Nígbà wọ́n gbé case rẹ̀ dìde táwọn lọ́ọ̀yà ṣe introduction tán, so mo rò pé àwọn lọ́ọ̀yà Tanímọ̀lá ti kọ PO láti àná tí wọ́n serve lọ́ọ̀yà Ògo Ìlọrin. So PO yẹn ó jẹ́ kí n tí lọ́ọ̀yà Ògo Ìlọrin ti kọ tẹ́lẹ̀, ó jẹ́ kí decision rẹ̀ ó yàtọ̀ wípé ókè nígbà tó yẹ pé ibi náà fẹ́ gbé lọ yókè, ibi báyìí làwa náà fẹ́ lọ, tí ń já sí pé case file náà ti kọ́kọ́ file sí kóòtù tẹ́lẹ̀, ó gba kí wọ́n change rẹ̀ padà wípé ókè ó dà, ààyè òfin gba, òfin fààyè gbà yẹn bẹ́ẹ̀ tí ń tẹ́ ẹ kọ sílé ẹjọ́, tẹ́ bá rí i pé ó ti change, ẹ lè sọ fún ilé ẹjọ́ pé ẹ fẹ́ change, ẹ fẹ́ yọ̀ yẹn, ẹ fẹ́ fi míì sí ibẹ̀. So ìyẹn ni lọ́yọ̀ Ògo Ìlọrin ṣe, wọ́n submit ìmíì. Àmọ́ nínú ìmíì tí wọ́n kọ ní tí wọ́n kọ, lọ́ọ̀yà àti Tanímọ̀lá ó tako èyí tí wọ́n kọ wípé mistake wà ń bẹ́ẹ̀. Ó challenge lọ́ọ̀yà Ògo Ìlọrin pé mistake wà ń bẹ́ẹ̀, wípé orúkọ yẹn ó yàtọ̀ sí ara wọn. Lọ́ọ̀yà Ògo Ìlọrin náà sì jẹ́ kó yé ilé ẹjọ́, kò jiyàn rẹ̀, ó jẹ́ kó yé ilé ẹjọ́ pé in tó ń kọ, in tó ń gbà lérò ni. Ó sọ fún ilé ẹjọ́ pé lọ́ọ̀yà tó jẹ́ colleagues òun, òun náà dẹ̀ mọ̀ pé in tó ń sọ ni. Àmọ́ alhamdulillah, òun dúpẹ́ fọlọ́run wípé lọ́ọ̀yà yóò jiyàn wípé òun ò mọ̀, ó mọ̀, àmọ́ ó fẹ́ prolong issue yẹn. Ókè, tó bá gbé lábẹ́ òfin ni, òfin tó mú wá, òun náà mófin tó takò, òun náà mú wá òfin tó fi takò tí Ògo Ìlọrin sọ, tí lọ́yọ̀ Ògo Ìlọrin sọ mí, tí òun náà mófin míì wá, òun náà fi takò. Wọ́n jọ ju òfin síra wọn. Àmọ́ ntí lọ́ọ̀yà àti Tanímọ̀lá request fún ni pé nítorí mistake tí òun fàyọ yìí, kílẹ̀jọ́ da ẹjọ́ nù. Lọ́ọ̀yà Ògo Ìlọrin sọ pé hàn wọ́n yé dẹjọ́ nù bẹ́ẹ̀, tóun náà prove òfin fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ wa ní ókè, ó dáa, Àtiwọ́ tó ní ká dànù, àtiwọ́ tó mú evidence wá pé ká má dànù, ààyè méjèèjì wò, ààyè méjèèjì wò. So nínú àyẹ̀wò wa láti mọ ẹni tí ó fẹsẹ̀ múlẹ̀ jù. Nítorí náà ẹ mú date mi tọ̀. Ó wá yà wá lẹ́nu pẹ̀lú audio tá à ń rí tó lọ lè jù sí group ara wọn, tí wọ́n ju audio náà wá ń bẹ lọ́wọ́ mi bíi wípé lọ́ọ̀yà àwọn ó fẹ̀yìn lọ́ọ̀yà Ògo Ìlọrin ó fi jẹ́lẹ̀. Nítorí náà kódà ẹnu lọ́ọ̀yà àwọn ó dùn ẹ láwọn people yẹn. Ìdẹ́mi kàrí rẹ̀ ni pé sẹ́rí ọ̀làjú ó wà very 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 important, civilization ó wà very very important. Kódà tí èèyàn bá lọ ilé ẹjọ́, tó bá rí tí wọ́n ń sọ, tí ò bá lajú dáadáa, níjọ́ mi ń bẹ yóò máa ṣìnà lọ, yóò máa wọ ọgbà ẹ̀wọ̀n lọ, yóò sì máa ríra rẹ̀ bí ẹni tí ó wà lójú ọ̀nà. Bọ̀tọ́ ẹsẹ̀ rẹ̀ bá yẹ gẹ̀rẹ̀ lójijì, ibẹ̀ ni ó ti mọ̀ wípé ah, òfin ò dàbí ẹjọ́ ilé mọ́gàjí. So èyí ń bá wọn. Ẹlẹ́ẹ̀kejì case lórí pé ìfẹ́ kí ọ̀rọ̀ yóò gùn. Ẹlẹ́ẹ̀kejì case, wàláhí sùmọ́bìláì azim, case tí à ń fà yìí, àdáníyàn láti mú yàn pé kó wẹ̀wọ̀n, a sì dàníyàn láti sọ pé a fẹ́ kí mùsùlùmí ọmọ ìyá wa kó jáde kúrò láyé nítorí ọ̀rọ̀ àjọ ń jiyàn nǹkan kan báyìí lórí báyìí kọ́ lórí láàrin ara wa, àjọ jiyàn, àjọ fàádé lẹ́wù báwọn. Ṣùgbọ́n èyí tá à ń fà ní wípé sẹ́ẹ̀ kò sí ẹbọ kan tí wọ́n ń ṣe lórúkọ ìlú Ìlọrin, ẹ̀yin sì ní ń bẹ. Ókè, nígbà tẹ́ wá ní ń bẹ ìtẹ́ gbà pé kò sí ìyódà, ẹjẹ́ ilé ẹjọ́ bá wa yanjú ẹ̀. Argument lè dá wàhálà lè, ó lè fàjà, ó lè dá violence kalẹ̀. Ẹjá dẹ́kun violence, ká lọ ilé ẹjọ́, kí ilé ẹjọ́ sí kí nìkan bá wa yàn níta lọ ilé ẹjọ́ fún nù. Bọ̀bá ṣe pé case àfáà Muhammad Jabata wọ́n ṣe pé so orí ìmọ̀ introduce àwọn lọ́ọ̀yà ní la wà, ta kàn rí wípé gbogbo àwọn tọ́jà àwọn ọmọ ìjọ wọn, wọ́n sì gbígbígbígbí lẹ́yìn window. Allahu alam, àmọ́ tó ṣẹlẹ̀, àkànṣá rí pé wọ́n ti fín tear gas níbi ọ̀kánkán bí wọ́n ti ń ṣe gìrìgìrì yẹn. Ọlọ́run ló mẹ́ni tó fín débi pé àti àwọn tó jẹ́ àwọn jàbàtíyà àtàwọn tá a jẹ́ Ògo Ìlọrin àti gbogbo ẹni tó wá wo case bí ṣe ń lọ, everybody bẹ̀rẹ̀ sí ní wúkọ́, débi pé àwọn jọ́ọ̀jì gan ti fẹ́ mọ́ feel òórùn tear gas ni wọ́n fi wá dìde wípé case yẹn ò ní lè continue. So kò ní lè continue yẹn, èyí ti pé wọ́n dẹjọ́ nù, ò ṣe kankan o, wọ́n mú date míì. Àti case àkọ́kọ́ àti case ẹlẹ́ẹ̀kejì, wọ́n mú méjì sí on the 12. Ṣùgbọ́n kí nìkan mo fẹ́ kó yé àwọn èèyàn wa fún ìfàní ẹni tí ó mọ̀ tẹ́lẹ̀, kéde pé akànṣà dédé o gbé àwọn tá a gbé lọlé ẹjọ́ lọlé ẹjọ́. Kódà dókítà nílùú Ògbómọ̀ṣọ́, kó tó di pé ọ̀rọ̀ di ọ̀rọ̀ kóòtù, bàbá Bàrígà ti gbé èèyàn bíi èèyàn dìde tí èsì ẹ̀ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ wípé ẹ lọ rí dókítà pé àyè tí wọ́n sọ yìí kì í sọ̀rọ̀ tó dáa. Sáwá tún gbọ́dọ̀ máa bára wa fà á ní mùsùlùmí sí mùsùlùmí nílọrin sÓgbómọ̀ṣọ́ tó yẹ pé àjọ ṣí àbándìrì ni ṣẹgẹ́tì. So kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ti gbé èèyàn dìde sí dókítà, dókítà ni ò sì gbéṣẹ́ lẹ́jọ́ fi dé kóòtù. Then Tanímọ̀lá fúnra rẹ̀, bàbá Bàrígà call ẹ̀ lórí fóònù fúnra ara wọn léyìí tí wọ́n sọ̀rọ̀ tó lé ní 2 hours. Wọ́n sọ̀rọ̀ tó lé ní 2 hours. Lẹ́yìn ìgbà náà kò wá ṣàtúnṣe lérí wípé ní ó lọ sí fídíò ibì kan tó lọ gbé ojúbọ òòṣà, ó lọ gbé wá, ó sì dárúkọ ààyè tó ti rí. Gbogbo àwa dẹ̀ yẹ̀yàn lọ lè wo ààyè òun, kò sí tó jọ bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀. So ibi tó bá ti wá rí tiẹ̀, kó wá ṣàlàyé rẹ̀ ní ilé ẹjọ́. Ní tí à ń fà náà nù, kìí ṣe pé violence àbí Ògo Ìlọrin wọn wá fẹ́ràn wàhálà rárá. Àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ́ aim and objective wa ni pé kábùkù mẹ́kan Islam. Ẹlẹ́ẹ̀kejì, kábùkù mọ́kan ìlú tí wọ́n ti bí wa, kó sì mọ́kan àwọn bàbá tí wọ́n bí wa. Tó ti yé, kò sí ẹ̀dá tó wà láyé yìí tó lè sọ pé òun mọ̀ tán. Ẹ bá rẹ̀ nìkan tó ṣàṣìṣe, ẹ lọ lè bá àbíkẹ́ ṣe wà sí ẹ ṣe.
Gbogbo tó bá jẹ́ qala Allahu qala Rasulu, àwò tako. Wàláhì, àtakò qala Allahu qala Rasul, àtakò. Ẹni tó bá ti rí ní tí ó jẹ́ qala Allahu qala Rasul, kó tẹ̀lé. Ẹni tí ò bá tẹ̀lé, kìí ṣe dandan ni fún wa. Lasta alayhim bí musaytir, káwá mú un ní tipátipá, àbí ká sọ pé bó ṣàìṣe tí Ọlọ́run bá Allah wí ọ̀ ní sinmi rárá. So òfin Nàìjíríà ò gbà bẹ́ẹ̀. N tí a bá ti ṣe ní wáàsí, ní kálukú mú tiẹ̀ ń bẹ̀. Wọ́n dájú wáàsí kọ èèyàn, Islam náà kọ́ wa bẹ́ẹ̀. N tí àwọn táwọn ń fa táwọn ń dì lé lérí nù sórí wípé tí ń bá ń lọ bẹ́ẹ̀, ìkùnsínú máa wáyé síra ẹni, ọ̀tá sọ̀tá yóò máa bẹ̀rẹ̀. So bí ọ̀rọ̀ case ṣe rí lé nínú, pẹ̀lú ògo Ọlọ́run, if there is any another information, I will let you know. So you will see my notification fẹ́yìn tẹ́ ẹ bá follow wa. So ti yé bá, you see my notification. Ẹ̀yin tẹ́ ẹ bá follow wa náà, àbẹ̀yàn sí ẹ mọ̀ bá a pàdé nígbà tí Facebook bá ń list àwọn fídíò. So nídìí eléyìí, ààrẹ jù báyìí lọ lónìí. Àmọ́ ẹ̀yin tẹ́ ń sọ kí wípé àwọn gbógun ti súnà ni, a gbógun ti súnà o. Ẹ̀yin jálàbí ni wọ́n ń guide ni, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ o, rárá o. N tá à ń sọ fún yín òun náà ni wípé ẹ mọ́ báyàn lórúkọ jẹ́, ẹ mọ́ bàlú wa lórúkọ jẹ́. Tó ti yé bá kí Islam lè nísìnyí. Àmọ́ ìbílẹ̀ ìdágbére fúnra wa náà fún dédé àsìkò yìí tí tààtù fi mọ̀ pàdé pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.